Alaikum wa rahmatulahi wa barakatuh. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba, ọba gbogbo ìgbà, oníkìlọ̀ ojoojúmọ́, ọba tó ní òun fẹ́ ìdẹ̀ra fún wa ní òun ò fẹ́ nira fún wa. Òun bá dá wa lọ́lá tóun fọ̀nà mọ̀ wá, ká má mà ṣàìmoore sóhun Ọlọ́run, torí kò sí ọ̀nà tá a lè gbà láyé. Gbogbo ń tá a bá ṣe, gbogbo ẹ̀ lọ́mọ lábọ̀. Bí sódé bá mà dé, sóbọ̀ náà ọmọ padà wá bọ̀. Bàbá wo sódé tá a sì rí sóbọ̀, á rí i pé kò jọra wọn. Gbogbo ntí ẹ̀dá bá fọwọ́ ara ẹ̀ fà láyé, Ọlọ́run lémi Ọlọ́run mo fi yín lẹ̀ máa ṣe ń tẹ́ ẹ bá fẹ́, ṣùgbọ́n ń tẹ́ ẹ bá fọwọ́ ara yín fà, ẹ padà wá rí. Ẹ̀dá wa lágbára àti fọwọ́ fa nǹkan kan. Àṣetáàní ní gbọ́ ti ẹ̀dá tí fi hùwà tí ọ̀dà. Àdúrà ilé yìí ni gbogbo wa lè máa ṣe lójoojúmọ́, pé àṣetáàní Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ọ̀rá yẹn nù iṣẹ́ wa, nítorí ká lè ṣiṣẹ́ tí àbọ̀ rẹ̀ ọ̀dà, nítorí pé gbogbo ògbà tá a bá jí sáyé ni ká máa rántí ẹ̀san. Ọ̀rọ̀ Ọlọ́run fúnra ara rẹ̀ sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam inú Alukurani tó sọ̀kalẹ̀ fún báyìí pé a'udhu billahi minash shaitanir rajim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Masha Allah.
بسم الله الرحمن الرحيم.
Ose ose ose, Masha Allah.
فآمنوا بالله ورسوله
Allahu akbar.
والنور الذي أنزلنا والله بما تعملون
Allahu akbar kabira.
خبير.
Ọlọ́run ọba wa nínú ọ̀rọ̀ rẹ̀ tó ń sọ fún Ànábì wa Muhammad ń gbọ́.
فآمنوا بالله ورسوله.
Ọlọ́run ní ẹgbẹ́ mi Ọlọ́run ọba gbọ́, ẹ jura yín lẹ́fẹ́ mi Ọlọ́run ọba ẹgbà mi gbọ́, ọ̀rọ̀ tí ànábì Muhammad bá sì ń sọ fún yín ẹ tẹ̀lé.
فآمنوا بالله ورسوله.
Ọlọ́run ní ẹgbà tèmi Ọlọ́run ọba ẹgbà mi gbọ́ pé èmi Ọlọ́run ọba mo ṣẹ̀dá yín, mo sì rán ànábì Muhammad ní òjíṣẹ́ sí yín. Gbogbo ntọ́ bá ti sọ náà lábẹ́gẹ́, gbogbo ntọ́ bá kò ní sọ̀rọ̀ ọ̀fẹ́ nu ọ̀rọ̀ tí mo bá fi rán náà ni wọ́n máa sọ fún yín, ẹgbà ànábì Muhammad gbọ́.
فآمنوا بالله ورسوله.
Àní ẹgbọ́ Ọlọ́run gbọ́, ẹ sì gbà tí ànábì wa Muhammad. Allah.
والنور الذي أنزلنا.
Allahu akbar kabira. Allahu akbar kabira.
والنور الذي أنزلنا.
Ọlọ́run lẹ́yìn ìgbà náà ẹ wá gbọ́ ọ̀rọ̀ èmi Ọlọ́run ọba tí mo fi rán ànábì wa Muhammad, ó náà ní mọ́lẹ̀, ó ní núrù tí mò ń rí fàásì fún yín. Ọlọ́run ní ẹ gbọ́rọ̀ èmi Ọlọ́run ọba gbọ́, ọ̀rọ̀ tí mo fi rán ànábì náà ní Al-Qur'ani, ẹ tẹ̀lé.
فآمنوا بالله ورسوله والنور الذي أنزلنا.
Allahu Akbar. Allahu akbar kabira. Ọlọ́run ní ìmọ́lẹ̀ tí mo fi ránṣẹ́.
آمنوا بالله والرسول
Allahu Akbar kabira. Ìmọ́lẹ̀ tí mo fi ránṣẹ́ sí yín náà ní Al-Qur'ani, ẹ tẹ̀lé.
والنور الذي أنزلنا.
Ẹ tẹ̀lé Al-Qur'ani tí mo fi rán yín tí Allahu Ọlọ́run ní ẹ ànábì wa Muhammad onígbà ọba dìgbẹ̀yìn ayé á sí Al-Qur'ani, á máa kàńtọ́ wà ń bẹ̀ ní àwọn èèyàn ò ní tẹ̀ lọ́rọ̀ ọ̀nú ẹ̀ mọ́. Ọlọ́run ní ẹ tẹ̀lé Al-Qur'ani tí mo fi ránṣẹ́ sí.
والنور الذي أنزلنا.
Allahu Akbar kabira. Ìmọ̀lẹ̀ nìyẹn tí mo fi ránṣẹ́ sí ànábì Muhammad, ẹ tẹ̀lé. Aha.
والله بما تعملون خبير.
Allahu akbar kabira.
والله بما تعملون خبير.
Allah. Ọlọ́run ní khabirun bima ta'malu, èmi Ọlọ́run ọba khabirun bima ta'malu. Mo ń fún yín ní ìró gbogbo ntẹ́ ẹ bá ṣe, kò sí ẹ ṣe gbé ẹ ṣe gbogbo ntẹ́ ẹ ń ṣe àṣepamọ́ ni ẹ̀san ń bọ̀.
والله بما
Allahu akbar kabira.
Bá wù ọ́.
خبير.
Ọmọ àpààyàn, ọmọ àlùyàn jìbìtì. Máa parọ́.
بما
Allahu akbar kabira.
تعملون خبير.
Ọlọ́run lémi Ọlọ́run ó fún yín nírò ẹ̀san ń bọ̀, wọ́n padà sẹ́yìn lẹ́sàn tẹ̀ ẹ bá ṣe. Allahu akbar kabira. Allah.
زعم الذين كفروا أن لن يبعثوا.
Ọlọ́run náà ráwọn òmùgọ̀ èèyàn, àwọn tí wọn ò nígbàgbọ́ pẹ̀lú èmi Ọlọ́run, àwọn aláìmoore ẹ̀dá, wọn gbàgbé pé mi mọ dá wọn.
زعم الذين كفروا أن لن يبعثوا.
Allahu akbar kabira. Wọ́n tún ó tún wá ń bẹ́nu èròǹgbà àwọn Ọlọ́run ọba, èmi Ọlọ́run ọba mi ò ní gbé wọn dìde. Ah, Ọlọ́run lọ́rùn ò rí bẹ́ẹ̀.
قل بلى.
Sọ fún ìwà náà Muhammad, ọ̀pọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ bíbí wọn ṣe ń rọrùn. Èmi Ọlọ́run ọba, ẹbẹ̀ mi mọ̀ dá wọn.
بلى.
Ọ̀rọ̀ orí báwọn bí ẹ fojú sí ọ̀nà ọ̀gbábẹ́ náà.
قل بلى.
Ya salam, ya salam. Aha.
زعم الذين كفروا أن لا يبعثوا. قل بلى.
Ọlọ́run ní wàá ṣáájú ẹ̀dá Muhammad, sọ fún àwọn tó ń rò, àwọn aláìmoore tí wọ́n ń rò pé mi Ọlọ́run ọba ò ní gbé wọn dìde, bí wọn bá ti kú wọ́n ti kú ni. Ọlọ́run ní wọn ò kú lásán o.
قل بلى.
Ọlọ́run lọ́rùn ò rí bí wọ́n ṣe ròyìn ẹ̀. Allah.
قل بلى وربي لتبعثن ثم لتنبؤن بما عملتم.
Allahu akbar kabira. Allahu akbar.
وذلك
على الله
يسير.
Jalla máa rẹ̀ ń wọ́n gbọ́n tó wí o.
زعم الذين كفروا أن لا يبعثوا. قل بلى.
Ọlọ́run láwọn tí wọ́n ń lérò pé wọ́n wà ní gbé wọn dìde, tí wọ́n ń rò bẹ́ẹ̀ pé báwọn bá ti kú àwọn ti kú tán nìyẹn. Ah, Ọlọ́run lọ́rọ̀ ò rí bẹ́ẹ̀ rárá, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Ah, ah, bí wọ́n rò tí nǹkan lọ̀rọ̀ wà.
بلى.
Wọ́n ṣe bí ngbà tán àti bọ́ọ̀nù sàárè tẹ́ran ara wọn ti rà tẹ́ egun ti kẹ́ fún tí gbogbo ara wọn ti parẹ́ mọ́lẹ̀ tẹ́lẹ̀ pé bá a bá dénú sàárè wọn àbá nǹkan kan bẹ̀ mọ́ wọn wá ti bá a ní tún gbé àwọn dìde mọ́.
زعم الذين كفروا أن لن يبعثوا.
Allahu akbar kabira. Allahu akbar kabira.
قل بلى.
Ọlọ́run lọ́rọ̀ orí bí wọ́n ṣe rò yẹn.
بلى.
Allah.
وربي لتبعثن ثم لتنبؤن بما عملتم.
Allah. Ọlọ́run lémi Ọlọ́run mo fi ara mi búra, wọ́n gbé wọn dìde. Ìwọ ànẹ́bì sọ fún wa pé mi Ọlọ́run ọba mi wọ́n gbé wọn dìde, wọ́n padà jí wọn padà, wọ́n padà wá wà lódìdí padà bí wọ́n ṣe wà láyé náà ni wọ́n ṣe tún gbé wọn dìde. Bí n bá gbé wọn dìde tán wọ́n wá ní fi wọ́n lẹ̀, wọ́n gbogbo òròyìn gbogbo bí wọ́n ṣe lu ayé sí wọ́n wá jí o.
بما عملتم.
Ọlọ́run ní gbogbo ohun tí wọ́n ṣe láyé ni wọ́n jábọ̀.
لتنبؤن.
Allahu Akbar. Èmi Ọlọ́run ó sì fún wọn nírò gbogbo ohun tí wọ́n ṣe.
عملتم.
Ọlọ́run ní gbogbo ohun tí ẹ ṣe pátá náà ni wọ́n fún yín nírò. Ẹ lè bọ́ ń bẹ̀ o.
وذلك على الله
Ya salam, ya salam, ya salam. Ọlọ́run ní wa dhalika ala Allahi, ọmọ ọ̀rọ̀ mi Ọlọ́run ọba lọ́rùn. Ọ̀rọ̀ mi lọ́rùn.
وذلك
Ọ̀rọ̀ mi lọ́rùn.
على الله يسير.
Ọlọ́run ní kò lè fẹ́ mi Ọlọ́run ọba láti ṣe, kò lè fún mi, wọ́n gbé yín dìde, èmi mọ pa yín, èmi náà ni wọ́n tún gbé yín dìde, wọ́n ẹ̀ tún dìde lódìdí, wọ́n sì fún yín nírò gbogbo ohun tẹ́ ẹ ṣe láyé, ẹ ṣe kankan, ẹ àṣedànù kankan àbí àṣegbàgbé òsì ń bẹ, àṣepamọ́ lẹ ṣe.
وذلك على الله يسير.
Jalla ma la yamut.
وذلك
Allahu akbar kabira. Allah.
على الله يسير.
Ọlọ́run ní bẹ́ẹ̀ ṣe ròyìn ẹ̀ kò rí bẹ́ẹ̀, èmi Ọlọ́run ọba ọ̀rọ̀ mi lọ́rùn láti tún gbé yín dìde, ẹ sì farabalẹ̀ pé n ó gbé yín dìde.
وما أنتم بمعجزين في الأرض ولا في السماء.
Ọlọ́run ní sí ọ̀yin.
وما لكم من دون الله
Ọlọ́run ní sí ọ̀yin.
من ولي ولا نصير.
Allahu akbar kabira. Ẹ máa gbọ́ o. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́, ẹ ń ṣàìmoore sí mi Ọlọ́run. Ọlọ́run ní kí wọ́n gbọ́n tó wí.
وما أنتم بمعجزين في الأرض
Allahu akbar kabir.
ولا في السماء.
Allahu.
Allahu akbar kabira.
ولا في السماء.
Ọlọ́run ní kò sí ẹnì kọ̀ọ̀kan yín gbogbo ṣẹ́ tẹ́ ẹ bá ṣe. Ọjẹ́ sí ẹ̀rí ni ọjẹ́ sí aburú gbogbo ń tó bá wù yín pàtàkì ẹ̀ ṣe.
وما أنتم بمعجزين في الأرض.
Ọlọ́run ní ẹ̀bọ́ lọ́wọ́ ẹ̀san.
وما أنتم بمعجزين في الأرض.
Ẹ bọ́ lọ́wọ́ ẹ̀san. Wọ́n san yín lẹ́san rẹ̀, wọ́n gbọ́dọ̀ san yín lẹ́san. Ẹ bọ́ lọ́wọ́ ẹ̀san, wọ́n san yín lẹ́san gbogbo òwà tó bá wù yín kẹ́ ẹ wù. Èyí tẹ́ ẹ wù ńlẹ̀ ni, èyí tẹ́ ẹ wù nù sánmà ni, Ọlọ́run ní kò sọ kankan tẹ́ ẹ lè bọ́ lọ́wọ́ èmi Ọlọ́run bá ń bẹ̀.
وما أنتم بمعجزين في الأرض.
Ẹ má ṣe bí wọn ò ní san yín lẹ́san gbogbo òwà aburú tẹ́ ń wù lórí ilẹ̀ ni.
ولا في السماء.
Èyí tẹ́ ẹ tún lọ rèé wù nínú sánmà, ẹ wọnú plane tán ọ̀rọ̀ ẹ̀rù Ọlọ́run ọba yẹn tún lọ rèé ṣe mítìn ń bẹ̀.
وما لكم من دون الله من ولي
Allah, wọ́n ọmọ ní wọ́n ọmọ ní.
ولا نصير.
Mi ò gbọ́n tó wí o.
وما لكم من دون الله من ولي.
Ọlọ́run ní máa lakum min dunillah.
ما لكم من دون الله من ولي ولا نصير.
Allahu akbar. Ọlọ́run náà lálàfẹ̀yìntì kankan, ẹ lólùgbẹ́kẹ̀lé kankan, ẹ lẹ́nu ẹ kò sálàrà ṣe tí ọ̀ràn yìí ti ẹ sì lálàfẹ̀yìntì kankan, èmi yìí náà ni. Ẹ kú ònílẹ̀ tún lọ ṣe mítìn nínú sánmà.
ما لكم من دون الله من ولي.
Ẹ lẹ́ni ẹ fẹ̀yìntì, ẹ lálàgbẹ́kẹ̀lé
ما لكم من دون الله من ولي
lẹ́yìn Ọlọ́run, èmi yìí náà ni. Ọlọ́run lémi Ọlọ́run ni, èmi nìkan ni, èmi lálàrà ṣe yín, èmi lolùgbàálẹ̀ yín. Níbo lẹ wá ń fara pamọ́ sí?
ولا نصير.
Allahu akbar kabir. Ẹ sì lẹ́ni tí ọ̀ràn yín ṣe bí ìyá bá dé, èmi náà ni. Allahu akbar kabira.
والذين كفروا بآيات الله ولقائه.
Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ nínú àwọn tá à ń wí wọ̀nyí, ẹ wọ́n sa ìmoore sẹ́mi Ọlọ́run ọba, wọ́n sì gbàgbé ọjọ́ ọ̀gbẹ̀yìn, wọ́n gbàgbé ọjọ́ tí wọ́n pàdé mi Ọlọ́run ọba.
والذين كفروا بآيات الله ولقائه.
Gbogbo àwọn àmì ẹ̀mí Ọlọ́run ẹ̀yọ̀ kan kò jọ wọ́n lójú mẹ́. Wọn ò mọ bí ilẹ̀ ṣe ń ṣú, wọn ò sì mọ bí ilẹ̀ ń ṣe ń mọ́, wọn ò mọ bí ọjọ́ ṣe ń yọ, wọn ò mọ bó òkun ṣe ń kùn, wọn ò mọ bó òṣùpá ṣe ń yọ, wọn ò mọ yíyọ ọ̀ràwọ̀. Ọ̀kan kan ò yé wọn ń bẹ̀. Eléyìí wọn náà sì tó lámì pé mi Ọlọ́run ọba lọ́lọ́run kò tó fún wọn, kò tó fún wọn tó wá ìfẹ́ inú wọn ló tún kù tí wọ́n ń sin. Allahu akbar kabir.
والذين كفروا بآيات الله ولقائه.
Ọlọ́run ní lẹ́yìn ìgbà náà wọn ò tún rántí pé wọ́n pàdé mi Ọlọ́run ọba lẹ́sìn ògbèjì. Wọn ò rántí ọjọ́ tá a dá wọn gbénú sàárè tẹ́nìkan ò ní sí pẹ̀lú wọn.
والذين كفروا بآيات الله ولقائه.
Allah, wọn ò rántí, Ọlọ́run ni wọn ò rántí pé wọ́n pàdé mi Ọlọ́run, wọn ò rántí pé wọ́n pàdé mi, wọn ò rántí ní tí wọ́n ń ṣe lọ́wọ́ náà ló ti bàbàrà lójú wọn. Allahu akbar kabir.
أولئك يئسوا من رحمتي.
Ọlọ́run láwọn tá à ń wí wọn ya isu min rahmati wọn Allahu akbar.
أولئك يئسوا من رحمتي.
Ọlọ́run láwọn tá a wí wọn, wọ́n ti já kàmọ́ ní oore mi Ọlọ́run.
يئسوا من رحمتي.
Wọ́n ti gbàgbé ń pa pé mi Ọlọ́run ni mò ń ṣe èèyàn lóore.
يئسوا من رحمتي.
Owó tí a ní lọ́wọ́ wọ́n ṣe bí làákà àwọn lọ́jà wọn ò ní. Ilé tí a kọ́ wọ́n ṣe bí làákà àwọn lọ́jà kọ́ wọn kọ́.
أولئك يئسوا من رحمتي.
Nígbà tí ẹgbẹẹgbẹ̀rún èèyàn ń bẹ láyé tó kàwé tí ò rí nǹkan kan fi ṣe. Allahu akbar. Gbogbo ń táwọn wá ń nawọ́ nínú Ọlọ́run ní èmi Ọlọ́run ní wọ́n máa rọ̀ wọ́n lọ́rùn kọ́ máa dáa. Wọn ò wá gbàgbọ́ pé mi ni mo ṣe bẹ́ẹ̀, wọ́n ń ṣe bọ́gbọ́n àánú wọn ni. Allahu akbar kabir.
أولئك يئسوا من رحمتي.
Ọlọ́run láwọn tí wọ́n ń ṣàìmoore sí mi, tí wọ́n sì gbàgbé, wọ́n gbàgbé ọjọ́ pàdé mi Ọlọ́run ọba tí wọ́n pàdé mi lẹ́sìn ògbèjì. Àwọn tá a wí wọn yìí yà èlò.
من رحمتي.
Wọ́n wá wọ́n tó wọ́n dá kàmánà pọ̀ oore mi Ọlọ́run ọba, wọn ò tiẹ̀ mọ̀ pé mi mo tún lè ṣe wọ́n lóore, wọn ò sì rò pé oore tiẹ̀ lè wá bá wọn mọ́. Ẹlòmíín ro rẹ̀ pin, ẹlòmíín ro rẹ̀ pin, bọ́ bá ti wọ Ọlọ́run náà máa dá máa tẹ tó bá wù ọ́ kò tiẹ̀ sí. Bá a bá pé Ọlọ́run ó gbàdúrà rẹ̀, àníjó òní bí ọba gbàdúrà kò tí ì yẹ kó gbà. Ọ̀rá láì móore, kò gbàdúrà rẹ̀ ló ń bẹ láyé, kò gbàdúrà rẹ̀ ló ń jẹ ló ń mu, kò gbàdúrà rẹ̀ ló ń jí ló ń sùn, kò gbàdúrà. Ẹgbẹẹgbẹ̀rún èèyàn ń bẹ tó lówó lọ́wọ́, tó lọ́lá, tó nípò, tó wó oorun tí ò rí sùn, tí wọ́n ń tẹ̀sẹ̀ ń bá wá oorun, wọ́n lo oògùn oorun fún un títí oorun ọ̀wá.
Ẹgbẹẹgbẹ̀rún èèyàn ń bẹ tó yẹ pé ẹ̀jẹ̀ ríru ní ń dà láàmú, owó ò sì tó bẹ́ẹ̀, ọlá kan ò tó bẹ́ẹ̀, Ọlọ́run lẹ́ẹ̀rántí eléyìí.
أولئك يئسوا من رحمتي.
Allahu Akbar. Ọlọ́run lọ́pọ̀lọpọ̀ àwọn tá a wíwọ̀n yìí tí wọn ò gba tèmi Ọlọ́run ọba.
وأولئك لهم عذاب أليم.
Tí wọ́n ń pe ọ̀rọ̀ èmi Ọlọ́run ọba nírọ́. Allah.
وأولئك لهم عذاب أليم.
أولئك عذاب
Ọlọ́run láwọn tá a wíwọ̀n ìwúlẹ̀ ayé ká azabun alim. Àwọn àyà ìyàtọ̀ gbajúmọ̀, ìyà ẹlẹ́tẹ̀ elérò, ìyà tí gbogbo ayé ọba wọn rí, Ọlọ́run ni wọ́n fi jẹ wọn. Allahu akbar kabira. Bá a bá wọ ọ̀rọ̀ tọ́lọ́run ọba sọ, Ọlọ́run láwọn tó já kàmánú orí Ọlọ́run.
أولئك يئسوا من رحمتي.
Ah, Àwọn tí wọ́n ti gbàgbé ń pa oore mi Ọlọ́run, tí wọ́n ti já kàmánà pé mo lè ṣe wọ́n lóore.
يئسوا من رحمتي.
Wọn ò bímọ, wọn sì ti sọ̀rọ̀ tínú wọn ní àwọn òní bí náà nù.
يئسوا من رحمتي.
Wọn ò lówó, wọn lọ́dọ̀ àwọn Ọlọ́run ti gbàgbé àwọn náà nìyẹn.
يئسوا من رحمتي.
Wọn ò kọ́lé, wọn lọ́lọ́run ti gbàgbé àwọn náà nìyẹn. Wọ́n kàwé, wọn ò rí sẹ́sẹ́, wọn lọ́lọ́run ti gbàgbé àwọn nìyẹn.
يئسوا من رحمتي.
Allah.
وأولئك لهم عذاب
Allahu akbar kabir.
عذاب
Ọlọ́run láwọn ẹni tí a bá rọra wọn pé tí wọ́n já kàmánà ń pọ̀ orí èmi Ọlọ́run ọba, Ọlọ́run ní kò sí àní-àní.
أليم.
وما أنتم بمعجزين في الأرض
Allah. Ó ṣeun, ó ṣeun. Allah. Allahu akbar kabira.
ولا في السماء وما لكم من دون الله من ولي ولا نصير.
Allah. Allah. Allahu akbar. Ó ṣe, ó ṣe, ó ṣe. Allah.
وما لكم من دون الله من ولي ولا نصير.
Ya sal jalali wal ikram.
نسيم.
Ọlọ́run ní àwọn ẹni tó jẹ́ ẹ má rò pé gbogbo ń tẹ́ ẹ bá ṣe kọ̀ lẹ́ ẹ̀san ń bẹ.
وما أنتم بمعجزين في الأرض.
Ń tẹ́ ẹ ṣe ńlẹ̀ tẹ́ ẹ ṣe nù sánmọ̀, Ọlọ́run ní ẹ̀ ń ṣe pamọ́ ni ó ń bẹ lọ́dọ̀ èmi Ọlọ́run.
ما أنتم بمعجزين في الأرض.
Ẹ má lérò pé ẹ ní gbẹ̀sẹ̀. Ẹ má lérò pé ẹ ní bá pàdé, ẹ bá pàdé, ẹ bá pàdé. Allah.
ما أنتم بمعجزين
Bẹ́ẹ̀ bá tiẹ̀ já kàmánú oore èmi Ọlọ́run, èmi Ọlọ́run ọba wa ń sọ fún yín.
في الأرض.
Ẹ̀yin lẹ́yìn já kàmánà, ṣùgbọ́n kò sí ń tẹ́ ẹ ṣe tẹ́mi Ọlọ́run ọba tí ò sí lákọọ́lẹ̀ lọ́dọ̀ mi. Allah. Kò sì sẹ́ni wò ní san lẹ́sàn-án àwa rẹ̀. Allahu akbar kabira.
والذين كفروا بآيات الله ولقائه
Ọlọ́run láwọn tí wọn ò gbà mí gbọ́, tí wọ́n ṣàìmoore sí mi, wọn ò sì tún gbàjọ́ tí wọ́n pàdé mi gbọ́.
أولئك يئسوا من رحمتي.
Allah. Ọlọ́run láwọn tí mò ń sọ nípa àwọn yìí làwọn tó ti já kàmánà oore mi Ọlọ́run ọba, wọn ò rántí pé mi Ọlọ́run ọba mo lè ṣe wọ́n lóore mọ́.
وأولئك لهم عذاب أليم.
Allah.
وأولئك
Ya sal jalali wal ikram.
لهم عذاب
Allahu akbar kabir.
عذاب
Ọlọ́run ní kò sí àní-àní, ìyà tó gbajúmọ̀ ni wọ́n fi jẹ wọn.
أليم.
Ìyà ẹlẹ́tẹ̀ elérò tá gbogbo ara yóò bá wọn rí. Ẹlẹ́tẹ̀ elérò tá gbogbo ara yóò bá wọn rí. Tí gbogbo ẹ Ọlọ́run dákun má jẹ́ akọ tiẹ̀. Ìwọ náà la lè bẹ̀ pé ọmọ má jẹ́ akọ tiẹ̀. Òní ulaika lahum azab.
أولئك يئسوا من رحمتي.
Àwọn tí wọ́n já kàmá náà rẹ, tí wọ́n ọmọ tí wọ́n ti já kàmá pé wọ́n Ọlọ́run bò lè ṣe wọ́n lóore mọ́.
وأولئك لهم عذاب أليم.
Allah. Ọlọ́run níyà ẹlẹ́tẹ̀ elérò, ìyà tó gbajúmọ̀.
وأولئك لهم عذاب
عذاب
Allahu akbar kabir.
أليم.
Tó ọwọ́ amúmi rántí ọ̀rọ̀ arákùnrin kan. Àáfà ńlá ni, àáfà tó gbajúmọ̀ ní tí gbogbo òlú mà. Àáfà ní tó pé ìjà àáfà rẹ̀ ó kárí ayé. Nígbà náà, ó jẹ́ àsìkò ànábì Musa aleyhi salatu wa salam. Tó àáfà yìí bó ṣe jẹ́ èèyàn ńlá tó, Ọlọ́run gbé Ismaila Azam, ó fi sí lẹ́nu, ó fi sí lára, ó fi sí ní gbogbo ààyè tó bá ń gbé ń bẹ lọ́hùn. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n àwọn tí bá ń já kàmánú rẹ̀ ń kọ́.
أولئك يئسوا من رحمتي.
Allah. Ọlọ́run láwọn tí wọn ò gba tèmi Ọlọ́run, wọ́n pera wọn láàfáà ni, wọn ò gba tèmi Ọlọ́run. Wọ́n pera wọn lólówó ni, wọn Ò gbà tèmi Ọlọ́run.
أولئك يئسوا من رحمتي
Wọ́n pera wọn lọ́lọ́lá ni, wọn ò gbà tèmi Ọlọ́run. Wọ́n já kàmánà ń pọ̀ oore mi Ọlọ́run ò tiẹ̀ mọ̀ pé mi mò ń ṣoore fún èèyàn mọ́. Allah.
وأولئك لهم عذاب أليم.
Ọlọ́run ní ìyà tó gbóná, ìyà tó gbajúmọ̀, ìyà táyé máa mà lára èèyàn, Ọlọ́run ni wọ́n fi jẹ wọ́n.
وأولئك لهم عذاب أليم.
عذاب أليم.
Àfáà yìí jẹ́ èèyàn ńlá, ó jẹ́ èèyàn ńlá, gbogbo ẹni èèyàn lọ́mọ lẹ́ni Ọlọ́run. Kò sẹ́ni ọdọ́dọ̀ rẹ̀, obìnrin kan ò ní máa wọ́ ọmọ láyé kọ́ wá dọ́dọ̀ rẹ̀ kọ́ tọrọ fún un kọ́ má bímọ. Ṣùgbọ́n àfáà igan fúnra ara rẹ̀, Ọlọ́run ọba gbé bí ti í ṣe dé, Ọlọ́run fọmọ ṣàdánwò fún ó níyàwó, ìyàwó náà ò bímọ, wọ́n gbọ́dọ̀ ara wọn fa la ilaha illallah.
أولئك يئسوا من رحمتي.
Allahu akbar kabira.
وأولئك لهم عذاب أليم.
Allahu akbar. Allah.
وأولئك لهم عذاب أليم.
عذاب أليم.
Bá a fa ìdí jẹ́ èèyàn ńlá tó wà nú ẹni tó já kàmọ́nú orí Ọlọ́run. Ọjà kan ó tiẹ̀ wá ìyàwó òun pẹ̀lú ìyàwó ti ṣe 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 òun bímọ. Òun sì ní bẹ́ẹ̀nìkan bá ti dọ́dọ̀ rẹ̀ pé òun wọ́ ọmọ, bọ́ bá ti tọrọ fún nítọ̀hún lẹ́sẹ̀kẹsẹ̀ yóò lóyún, yóò sì bímọ. Kò wá sẹ́ni tó tọrọ fún tó déwájú ẹ̀ tó tọrọ pé ẹ dákun àfa, ẹ bá ń tọrọ ọmọ òun bímọ ni. Bẹ́ẹ̀yìn olówó bọ́ dọ́dọ̀ rẹ̀ yóò tọrọ owó fún, bẹ́ẹ̀yìn ọlọ́lá bọ́ dọ́dọ̀ rẹ̀ yóò tọrọ ọlá fún, bẹ́ẹ̀yìn onípò bọ́ dọ́dọ̀ rẹ̀ yóò tọrọ ọkọ̀ fún, ẹni tí ò níyàwó yóò tọrọ ìyàwó fún, yóò tún tọrọ ọmọ fún, Ọlọ́run sì ń gbà fún. Ṣùgbọ́n òun fúnra ara rẹ̀ ò bímọ.
أولئك يئسوا من رحمتي.
Allah Allah.
أولئك يئسوا من رحمتي.
من رحمتي.
Ulaika yahizu.
من رحمتي.
Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Lórí ọ̀rọ̀ tá à ń bá bọ̀, lórí ọ̀rọ̀ àfa tọ́lọ́hún sàlẹ́sà yìí, Allahu akbar.
وما أنتم بمعجزين في الأرض ولا في السماء.
Ọlọ́run ẹ̀ láti ẹgbẹ́ o.
ما أنتم بمعجزين في الأرض.
Gbogbo ń tẹ́ ẹ ṣe ńlẹ̀ ní ń tẹ́ ẹ ṣe ní sánmà ẹni gbogbo ẹ̀ lọ́lẹ́sàn.
ما أنتم بمعجزين في الأرض ولا في السماء.
Ọmọ ọlọ́mọ tó ń kàn ń kó gbogbo ẹ̀ lọ́lẹ́sàn.
ما أنتم بمعجزين في الأرض ولا في
Ọmọ ọlọ́mọ tó ń yẹgi mọ́lẹ́sẹ̀ gbogbo ẹ̀ lọ́lẹ́sàn.
ولا في السماء
السماء.
Ọmọ ọlọ́mọ tó ń lélé gbogbo ẹ̀ lọ́lẹ́sàn.
ما أنتم بمعجزين في الأرض ولا في السماء.
Bàbá láńlọ́ọ̀dù tí ń fara ní gbogbo àwọn aráalé gbogbo ẹ̀ lọ́lẹ́sàn.
وما أنتم بمعجزين في الأرض
Ẹni ọba fẹ́ mú, ẹni ọba fẹ́ bàjá, ọ kọ́kọ́ sọ fáwọn ọmọ rẹ pé kí wọ́n bàjá tọrọ fẹ́ lé jáde ńlẹ̀.
ولا في السماء.
Ọlẹ́sàn bàbá, ọlẹ́sàn, ọlẹ́sàn, ẹ̀sán bẹ̀ ọgbà tí ó kún bámúbámú. Allahu Akbar.
وما أنتم بمعجزين في الأرض ولا في السماء.
Ọlọ́ni kò sí etí ọlẹ́sàn nu gbogbo ntẹ̀sí. Àáfàá yìí bọ́lọ̀ ń ti wá da lọ́lá tó jẹ́ pé kò sẹ́ni tí ó bẹ lọ́hùn fún tí ò ní rí bẹ́ẹ̀. Arákùnrin kan wá wá sọ́dọ̀ rẹ̀ ńjọ́ kan. Ọlẹ́yin àáfàá ọ̀dọ̀ yín mọ́ wá. Ẹ mà dákun. Mo fẹ́ fẹ́ ìyàwó ni, mo sì ń fẹ́ ìyàwó alálùbáríkà tí ó gbọ́ tèmi. Àáfàá lọ àti alẹ́ á pe Ọlọ́run. Ó sì pe Ọlọ́run fárákùnrin yìí ó fẹ́ ìyàwó. Ṣùgbọ́n má antum bi mu'jiz.
وما أنتم بمعجزين في الأرض
Allah.
ولا في السماء
ولا في السماء.
Ma antum bi mu'jizi. Ma antum bi mu'jizi.
وما لكم من دون الله من ولي ولا نصير.
Ọlọ́run lẹ́ẹ̀lẹ́ni ẹgbẹ́kẹ̀lé mi náà ni.
وما لكم من دون الله
Èmi ni èmi láláfẹ̀yìntì yín, èmi lálárànṣe yín.
Allahu Akbar.
من ولي ولا نصير.
ولا نصير.
Ọbẹ̀ lọ́hùn fọmọkùnrin yìí o. Ń bọ̀ yá ọmọkùnrin tún lọ ọ̀dọ̀ rẹ̀ láàrin bíi oṣù 6. Ọ̀là àfa ìyàwó tí mo gbé kọmọ yìí tí bímọ. Àfa nítorí Ọlọ́run, torí Ọlọ́run ọba ara ní yóò sì fún ọlọ́mọ lóòótọ́. Lóòótọ́ lóòótọ́ arákùnrin padà lọ lé. Nígbà tí ó fi padà wá sọ fáàfáà, ìró ọ̀dùn lọ́wọ́ fún àfáà pé ìyàwó mi mà lóyún. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam.
وما أنتم بمعجزين في الأرض
Allah.
ولا في السماء.
Ẹ̀sẹ̀ kankan gbé ń bẹ́ òye tẹ́ ẹ ṣe ń sàmà tẹ́ ẹ ṣe ń lé ọ̀kan kan ò gbé ń bẹ́ o.
معجزين في الأرض ولا في السماء.
A san lẹ́sàn rẹ̀ ẹ lẹ́sàn rẹ̀ gbà tí ó kún bámúbámú. Allahu Akbar.
وما أنتم بمعجزين في الأرض
Ọkọ ọlọ́kọ́ la fi gùn gan. Ọmọ ọlọ́mọ náà máa gbé Coca-Cola nkankan, wọ́n máa gbé pure water lé lórí àwọn ọmọ tiẹ̀ ń lọ iléèwé.
ولا في السماء
Ọlọ́run ti mọ bí ó ṣe tó, ọmọ bí ó ṣe tó. Allah.
ولا في السماء.
Báwọn ọmọ ọlọ́mọ bá bí abá kiri Coca-Cola lọ, wọ́n padà sóríire lọ́jọ́ alẹ́. Tiẹ̀ tó kàwé ni ò ní rọ̀nà gbégbá. Allahu Akbar.
وما أنتم بمعجزين في الأرض
Wala fi sama.
ولا في السماء.
ولا في السماء.
Ọlọ́run ní ẹ̀san ń bẹ lọ́dọ̀ èmi Ọlọ́run ọba lórí gbogbo ntẹ́ ẹ bá ṣe. Ẹ gbẹ ẹ̀san ẹ̀ tí ó pè àáfàá tó ń bẹ lọ́run fọmọkùnrin yìí. Ìyàwó ẹ̀ mà bímọ. Ńgbà ìyàwó bímọ lọ́ba jẹ́ bèjì. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Àáfàá yìí nínú èròǹgbà tiẹ̀ ni pé mo mọ̀ ń bẹ lọ́run fún yà. Wọ́n ń lówó, wọ́n ń bímọ, wọ́n ń kọ́lé, èmi sì wà lójú kan náà. Làáfàá yìí náà bá àṣetánì wá. La ilaha illa Ọlọ́run má jẹ́ kí Ṣètánì ọwọ́nú àlámàrí wá. La ilaha illa ma antum bi mu'jizin.
وما أنتم بمعجزين في الأرض ولا في السماء ولا في السماء.
Allah. Ẹ̀san bẹ́ẹ̀, ẹ̀san bẹ́ẹ̀, ẹnìkan ò lè bọ́ lọ́wọ́ ẹ̀san. Ẹnìkan ò máa ṣe máa ṣe pamọ́, máa ṣe pamọ́. Wọ́n padà wá báyà rẹ̀ pàdé. La ilaha illallah.
وما لكم من دون الله
Ma lakum min ọkọ̀ sẹ́lùmíì fún yín lẹ́yìn Ọlọ́run.
من ولي
Min waliyyin wala nasir.
ولا نصير.
ولا نصير.
Ọlọ́run ní ọ̀sán láfẹ̀yìntì kankan fún yín. Àfáà yìí tọ̀. Ọlọ́run wá fún un ní Ismullahi al-Azam tí fi ń pè é, tó fi ń gbọ́. Bí ṣe ń wá ń gbọ́ yìí náà, bọ́lọ̀ ń ṣe ń gbọ́ àdúrà rẹ̀ yìí tó. La ilaha illallah Muhammad Rasulullah. Àfáà yìí wá pinnu lẹ́mìí ara rẹ̀. Ìwọ Ọlọ́run bọ́ ọba fóun lọ́mọ, a jẹ́ pé bòun bá ti rọ́mọ ọlọ́mọ òun wọ́n máa pa wọ́n. Ọmọ kéèké tó bá ti wá ṣeré déwájú ilé rẹ̀ tó pa ni. Ọmọ kéèké tó bá ṣeré déwájú ilé rẹ̀ pé ó ti wá di ìwà tó gbajúmọ̀ ládùúgbò pé ọmọ tó bá gbà ta àfáà yìí kọjá ọ̀ránù o. Wa ma antum bi mu'jizin.
وما أنتم بمعجزين في الأرض ولا في السماء.
Allahu akbar kabira. Ìwọ náà tó ipò lówó tó lọ rè dolówó láàmú, òní ọ̀yà dolòsì ni. Allahu akbar. Wọ́n gbọ́.
وما أنتم بمعجزين في الأرض ولا في
Allahu akbar kabira. Ó torí ọ̀rá mọ́tò ọlọ́rẹ̀ jo táyà mọ́tò ò ní rà náà ni ò ní mọ́tò rà ni. Allahu akbar kabira.
وما لكم من دون الله من ولي ولا نصير.
Ẹnìkan ọ̀wọ̀ ẹ̀wù tó dá lójú rẹ ní kó kí Ọlọ́run kó kú náwó lára rẹ̀, àbí kó máa sọ fún pé ẹ̀wù rẹ̀ wọ́n sọnù. La ilaha illallah.
وما لكم من دون الله من ولي
Bọ́ọ̀lù òde bọ́ọ̀lù mọ́sálásí ó kó bàtà ń bàtà ń bọ̀ ó jẹ́ pé bàtà àwẹ̀ lọ́wọ́ lọ́ọ̀bẹ̀ àbí kò parí.
ولا نصير.
ولا نصير.
Tó Ọlọ́run lẹ́ẹ̀lẹ́ni ẹ tún fẹ̀yìn tì jèmi Ọlọ́run ọba lọ ẹ lálàgbẹ̀kẹ̀lé.
إن الذين كذبوا بآياتنا
Ọlọ́run láwọn tí ń pọ̀rọ̀ èmi Ọlọ́run ọba nírọ́.
واستكبروا عنها
Wọ́n sì tún dúró lórí irọ́ tí wọ́n ń pa tí wọ́n ń pa náà pẹ̀lú tí wọ́n ń pa wọ́n ń pa. Làyìlà wọ́n pọ̀rọ̀ mi nírọ́, àwọn náà sì tún ń ṣe mótómótó. Àfa yìí Ọlọ́run ní kí Ismail Hasan kọ́ dọ́wọ́ ẹ̀ tán, ó tún wá ń ta pàkàkà.
إن الذين كذبوا بآياتنا واستكبروا عنها
Ó ní ọ̀sẹ̀ ni alẹ́ bẹ́ẹ̀ lọ́n fún tí ò ní gbà. Allah. Ó Ṣàìmoore sọ́lọ́run ó ìtún ṣe mọ́tómọ́tó gbogbo ọmọ tí ń bá kéékèèké tó bá kọjá ládùúgbò rẹ̀ pípa ní la ilaha illallah Muhammadu Rasulullah.
لا تفتح لهم أبواب السماء.
Ọlọ́run lémi Ọlọ́run ọba mo búra pé n ò ní sílẹ̀kùn dẹ̀ra mi fún onítọ̀hún láti sánmà.
لا تفتح لهم أبواب السماء.
Ilẹ̀kùn fàyàbalẹ̀, ilẹ̀kùn fàyàbalẹ̀ tá a fi ń rí ayé gbé nírọ̀rùn, Ọlọ́run ni n ò ní sílẹ̀kùn rẹ̀ fún tọ̀.
ولا يدخلون الجنة
Mo sì búra pé n ò ní fi sálì jẹ́nà mi.
حتى يلج الجمل في سم الخياط.
Ntí ọba mú onítọ̀hún wà lì jẹ́nà sẹ́ àtàkìnì.
حتى يلج الجمل في سم الخياط.
Kóńtọ̀ wọn tó lè rálì jẹ́nà wò, àyàfi tó bá jẹ́ pé ràkúnmí lè gba ihò abẹ́ ihò tí ń bẹ́ ń di abẹ́rẹ́ kọjá nìkan ló kù ló ń tọ̀ wọ́n fi wà ní kò sí rọrùn.
وكذلك نجزي المجرمين.
Allah. Ọlọ́run níyà tí wọ́n fi jẹ onítọ̀hún bí mo ti ń ṣe fún gbogbo àwọn òbílẹ̀jẹ́ èèyàn nìyẹn.
وكذلك
Àwọn ọ̀dà yẹ́rù, àwọn ọ̀dà bànújẹ́ lẹ̀ fún gbogbo èèyàn.
نجزي المجرمين.
Bàbá wa wo àáfàá yìí, ó wá bẹ̀rẹ̀ sí pa ọmọ ọlọ́mọ. Ìyàwó rẹ̀ ń wá ń pè ní ojúmọ́ àáfàá. Ẹ jẹ́ àwa náà ó gbẹ́kẹ̀ lọ́lọ́run ọba wa. Lóòótọ́ lẹ̀ ń bẹ lọ́hùn fáwọn èèyàn tí wọ́n ń bímọ. Ṣùgbọ́n gbà tá àìtí ìbí tiwa èyí tẹ́ ẹ tún wá ń pọ ọmọ ọlọ́mọ, ó ní fìmí lẹ̀ o, fìmí lẹ̀ fọlọ́hún, fìmí lẹ̀ fún. Kí ló dé tí òjò fóun lọ́mọ tí wá jẹ́ pé gbogbo àwọn tó ń bá bẹ lọ́hùn fún ní ń fún lọ́mọ? Ebó lòun ń bẹ Ọlọ́run ọba fún wọn.
وما أنتم بمعجزين في الأرض ولا في السماء.
Allah. Allahu Akbar kabira. Ọlọ́run lè tẹ́ ẹ ṣe ńlẹ̀ tẹ́ ẹ ṣe lókè ẹ ṣe gbé, èmi Ọlọ́run ọba wọn sàn yín lẹ́sẹ̀ ẹ ní í ṣe kẹ́ ẹ má rẹ̀ sàn gbà.
وما لكم من دون الله من ولي ولا
Ẹ lẹ́ni ẹgbẹ́kẹ̀lé. Ẹ lálágbẹ́kẹ̀lé kẹ́ ẹ láláràṣẹ kẹ́ èmi Ọlọ́run náà ni.
وما
La ilaha illallah.
لكم من دون الله من ولي
Allahu akbar, Allahu akbar kabira.
ولا نصير.
Ó wá dijọ́ kan, ọmọ tí ọmọkùnrin yìí bí, àwọn ọmọ náà dàgbà, wọ́n wá ti ń ṣeré kiri. Àwọn ọmọ yìí ní ajá kan tí wọ́n máa bá ṣeré káàkiri, ajá òun ni wọ́n ń sìn ní wọ́n máa bá ṣeré. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n kò sí ní tí ò lẹ́sàn, ẹ̀san ń bọ̀. Gbogbo ètò ń ṣe lọ́wọ́ yìí náà bàbá ọ̀kẹ́sìn.
وما أنتم بمعجزين في الأرض.
Allahu akbar kabira. Ọlọ́run lẹ́ẹ̀mú kankan jẹ́ ń bẹ̀. Aburú tẹ́ ẹ ṣe ńlẹ̀ ní èyí tẹ́ ẹ ṣe nù sánmà ní ẹ̀ mú jẹ́ o.
ما أنتم بمعجزين في الأرض.
Ẹ padà rẹ́sẹ̀. Allahu akbar kabira.
وما أنتم بمعجزين في الأرض ولا في
Allahu akbar kabira.
ولا في السماء.
السماء.
Ẹ àfa yìí ń jọ náà, ọwọ́ àṣẹlẹ̀ páwọn ọmọ méjì tí arákùnrin yìí bí, arákùnrin yìí ti wá di fámìlì àfa, ọ̀hún wa wá ń jọ ojúmọ́, òun kò jíjẹ wá, òun kò mímu wá, gbogbo ntí gbogbo ntọ́ yẹ kọ́ máa fi dùn àfa nínú gẹ́gẹ́ bí oore tọ́lọ̀ ní ó jáde látọ̀dọ̀ àfa tọ́lọ̀ ń fàṣẹ sí. Arákùnrin yìí wá ń lọ rè sóore fáàfáà, wọ́n lọ sóore fún, ṣùgbọ́n gbòòdì jọ́nà àwọn ọmọ rẹ̀ ní abá ṣeré wá sọ́nà àtà àfa. Làáfà bá wò wọ́n, ó wọ àwọn ọmọ méjì náà, ó wò wọ́n títí. Ó wá ń bi wọ́n léèrè pé ẹ̀yin ọmọ tánu àwọn ọmọ alágbájá làwọn. Àfa wa ń tún sọ fún ìyàwó ẹ̀ pé àwọn ọmọkùnrin tí mo bẹ lọ́hùn fún tí ì fẹ́ ìyàwó tí ì bímọ, àwọn ọmọ rẹ̀ ní ẹ̀ tún dàgbà tó báyìí. Látọdún táwa wá ti fẹ́ra wa, lóyún àárọ̀ dalẹ́, ọ̀rọ̀ lọ́n bí ṣe ń ṣe. Láìláha.
وما أنتم بمعجزين في الأرض ولا في السماء.
Allahu akbar kabira. Jalla ma la yamut.
وما لكم من دون الله من ولي
Allah.
ولا
ولا نصير.
Ọbẹ̀ ẹ̀sán ó sì ń wo àfa yìí ràn, ó ń wo ràn pẹ̀lú gbogbo ohun tí ń ṣe. Àfa yìí bá mú àwọn ọmọ méjèèjì, ló bá dá wọn lágbàálẹ̀, ló bá di okùn mọ́ wọn lọ́wọ́, dé mọ́ wọn lẹ́sẹ̀, ló bá dúnbù wọn. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Ìyàwó bẹ̀rẹ̀ sí.
sí pariwo pé àfa ẹ mo ṣe bẹ́ẹ̀ ti gbàgbé ń pa gbogbo ṣé burú báyìí ni òní gbígbàgbé bí bó. Ìbọn náà ń rí ìhun lẹ̀ tí ò fóun lọ́mọ. Ó rí ìhun lẹ̀ tí ò fóun lọ́mọ. Ẹ gbàgbọ́ àwọn tá a sì ń bẹ lọ́hùn fún ní fún lọ́mọ, kí ló dé tí ò fi fóun? Àìwá fóun yẹn, gbogbo ètò bá ti fún àwọn èèyàn tó ń bá bẹ lọ́hùn fún lòun máa pa. La ilaha illallah Muhammad Rasulullah sallallahu alayhi wa sallam. Aha! Àfa yìí wá, ó wá dúró. Ó wá ń wo kí lọ́lọ́hun fẹ́ ṣe. Ọlọ́hun náà ni mo dé.
إن الذين كذبوا بآياتنا واستكبروا عنها.
Ọlọ́run láwọn ẹni tí wọ́n ṣàìmoore sẹ́mi Ọlọ́run, wọ́n tún wá ń ṣe mọ́tómọ́tó lórí ẹ̀.
واستكبروا عنها.
Wọ́n tún wá ń pa wọn làwọn máa ṣe.
واستكبروا عنها.
Àṣetánì jẹ wọ́n lógún, wọn wá ń tapá kaka lórí ní tí mo gbélé wọn lọ́wọ́.
لا تفتح لهم أبواب السماء.
Ọlọ́run ní ilẹ̀kùn sánmà, ilẹ̀kùn àánú èmi Ọlọ́run ò ní sí fún wa.
لا تفتح
Ilẹ̀kùn àánú èmi Ọlọ́run tí ń bẹ ní sánmà ò ní sí fún wa. Wọn ò ní rọ̀jò òdùn lé wọn lórí.
أبواب السماء.
Òjò òdùn mi ò ní rọ̀ fún wa. Òjò ayọ̀ ò sínú àlámàrí wọn.
ولا يدخلون الجنة.
Ọlọ́run ní mo tún búra pé n ò ní fi wọ́n sálì Jánnà.
حتى
Allahu akbar kabira.
يلج الجمل في سم الخياط.
Allahu akbar kabira.
وكذلك نجزي المجرمين.
Allah.
وكذلك
نجزي المجرمين.
Ah, Ọlọ́run lémi Ọlọ́run bí mo ti ń ṣe fún gbogbo àwọn òbílẹ̀ jẹ́ èèyàn ń ṣe fẹ́ ni ọwọ́ mi bá tẹ̀ nínú yín. Àáfàá yìí ó pa àwọn ọmọ méjèèjì tán. Bàbá àwọn ọmọ yìí ó wá bẹ̀rẹ̀ sí wá wọn kiri. Ìyá wọn ń wá wọn kiri. Ó bẹ̀rẹ̀ sí wá wọn kiri. Ah, kò síbi wọn wá wọn dé. Mo làwọn ọmọ méjì mi wá o. Mo làwọn èjì rẹ̀ mi wá o. Ó sábẹ̀ sí sáré. Ó wá sáré kiri títí. Kò wá mọbi táwọn ọmọ yìí yà sí. Ah, ó wá sáré lọ bá Ànábì Musa aleyhi salatu wa salam. Ó rojọ́ kó ọ̀rọ̀ ó rò fún Ànábì Musa. Ọmọ mi ni. Àwọn méjì ní abájáde ńlẹ̀ wọn mọ́ bí wọ́n wọlé sí. Mo sì ti wá wọn títí wọn mọ̀mọ́ rí wọn. Ànábì Musa aleyhi salatu wa salam ọlọ́run ò rí bẹ́ẹ̀. Ó rí wọn. Ó rí wọn. Ànábì Musa wá mú òkà kan. Ó fa òkà náà yọ wá fi lé arákùnrin yìí lọ́wọ́. Òkà yìí mú lọ sílé. Òní ajá wọn ti wá wọn kiri, wọn ò rí wọn. Wá lọ rèé fi òkà yìí hàn ajá wọn. Ajá táwọn ọmọ yẹn ń sìn lọ fòkà yìí hàn. Bọ́ ọ bá fòkà yìí hàn, tó o bá ti gbé sí ojú ẹ̀ báyìí, tó bá ti lè rí i, tó bá ti lè rí òkà yìí, bọ́ bá ti jáde bẹ́ẹ̀ ni ó tẹ̀lé. Gbogbo bí àwọn ọmọ yìí bá wà pẹ̀lú ògùn Ọlọ́run, ajá àwọn ò mú ọ débẹ̀. La ilaha illallah Muhammad.
وما أنتم بمعجزين في الأرض.
Allah. Allahu akbar kabir.
ولا في السماء.
Allah.
وما لكم من دون الله من ولي ولا نصير.
Allah. Ní kúkúrú ajá wa, ajá jáde bí arákùnrin ṣe dé ló fò kan ha, ló fò kan ha ajá. Ajá jáde bẹ́ẹ̀. Bàbá yìí bá ń tẹ̀lé. Nígbà tí ó tẹ̀lé, ajá yìí wá ń lọ, ó ń lọ, ó ń wò ó déédéé dé ọ̀gangan ilé àfáà yìí. Lajá bá dúró. Ilẹ̀ tí bàbá yìí ó wò lórí àwọn ọmọ rẹ̀ méjèèjì, kódà wọ́n ti bò kan mọ́lẹ̀, ó kékejì tí wọ́n ń bò mọ́lẹ̀ lọ́wọ́. La ilaha illallah Muhammad.
وما لكم من دون الله من ولي
Min waliyyin wala nasir.
ولا نصير.
Allah.
وما لكم من دون الله من
Allahu akbar kabira. Allahu akbar kabira. Allahu akbar kabira.
ولا نصير.
Àfa yìí tọ̀. Ńgbà tí arákùnrin rí àfa, ó ṣubú lulẹ̀, ewu èèmọ̀ wo nìyí? Àfa bí a ti ròyìn náà lẹ rí. Ọmọ àwọn lẹ pa yìí, ọmọ àwọn méjèèjì, ẹbẹ yìí lẹ wa, ẹ̀yin lẹ bẹ lóhùn ìyàwó fún, ẹ̀yin lẹ bẹ lóhùn ọmọ fún, òun tó wá bímọ tẹ ẹ̀yin náà lẹ tó. La ilaha illallah Muhammadu. Ọwọ́ apàrọ̀ lọ sọ́dọ̀ ànábì Musa. Tọ́, mo ti rí bẹ́ẹ̀ o, mo ti rí bí wọ́n pa àwọn ọmọ sí, mo rí bí wọ́n pa àwọn ọmọ sí, ó ní bẹ́ẹ̀ ni. Ó rí bí wọ́n pa àwọn ọmọ sí, ó ní bẹ́ẹ̀ ni. Bó bá rí bẹ́ẹ̀, ẹni tí ẹni ó pa àwọn ọmọ náà, ẹ lọ rèé mú wá. Wọ́n wá wálé, wọ́n wá di àfa àlápá ìyáká.
Ìdájọ́ rẹ̀ náà ni pé kí wọ́n kàn sá lóore, kí gbogbo ayé ọmọ wò ó. Wọ́n wá kàn síbẹ̀, wọ́n kàn sá lóore, gbogbo òlú pélé lórí pé Ọlọ́run lọ́jọ́ pé lónìí, ẹnìkankan ò tó bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Tó ìyàwó ẹ̀ wá bá a pé àáfàá àbà ńjọ́ mo ti ń wá ń bá yín sọ̀rọ̀ nípa pé ẹjẹ́ àgbàntọ́lọ̀ ń wí, gbogbo ń tẹ̀ ń ṣe ẹ̀san ń bẹ lórí ẹ̀.
وما أنتم بمعجزين في الأرض.
Allah! Ẹnìkan ò láṣẹ gbé kan lórí gbogbo ń tó bá ṣe lórí ilẹ̀ yìí.
ولا في السماء.
Bó o sì sẹ́nu sánmà náà tẹ́ tó o ṣe lókè tó o ṣe ńlẹ̀, kò tí àṣegbé ń bẹ̀.
ولا
Ẹ̀san ń bọ̀, ẹ̀san, ẹ̀san, ẹ̀san ń bọ̀, ẹ̀san. La ilaha.
وما لكم من دون الله من ولي.
Bẹ́ẹ̀ ni kò sálágbẹ̀kẹ̀lé kan.
ولا نصير.
Wala nasir, bẹ́ẹ̀ ni kò sálàràṣe kan tó lè rẹ̀ dá sí lórí ẹ̀.
وما لكم من دون من ولي ولا نصير.
Allahu akbar kabir. Ẹ wá wọ ọmọ ọlọ́mọ tọ́pọ̀lọpọ̀ náà ń paláyé lónìí, gbogbo ń tà ń fojú rí, gbogbo dáadáa tí tọ́lọ́run ṣe fẹ́ lòmíì, táwọn ẹlòmíì sì lọ bẹ̀, wọ́n lọ rèé run, wọ́n run ẹ̀mí bàbá, wọ́n run tìyá, wọ́n run ta. Ẹ Ọlọ́run là wá o, Ọlọ́run là wá o. Àdúrà tèmi lójoojúmọ́ nìyẹn pé Ọlọ́run là mí o, Ọlọ́run là mí o, níbi àbúrú sàmáàní tá a wáyé o, Ọlọ́run là mí o, dákun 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 là mí o.
Ọlọ́run là wá o.
Àmín.
Dákun là wá o. Ọlọ́run là wá o.
Masha Allah.
Ìyá burú sàmánì àwàyè. Ọlọ́run là wá o.
Ẹ wí bẹ́ẹ̀, ẹ dojú ẹ̀kọ́ èmi pé Ọlọ́run là mí o, dákun là mí o, dákun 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 là mí o, Ọlọ́run là mí o, níbi aburú sàmánì tá a wáyé o, Ọlọ́run là mí o, dákun là mí o, Ọlọ́run là mí o, níbi aburú
Sàmánì Sàmánì táwa yìí dákun là mí o.
Dákun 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 là mí o, Ọlọ́run là mí o, níbi aburú sàmánì tá a wáyé o, Ọlọ́run là mí o. Bámọ̀dé sóbọ̀ náà ọmọ padà wá bọ̀. Bàbá wo sódé tá a sì rí sóbọ̀, á rí i pé kò jọra wọn. Gbogbo ohun tí ẹ̀dá bá fọwọ́ ara ẹ̀ fà láyé, Ọlọ́run lémi Ọlọ́run mo fi yín lẹ̀ máa ṣe ń tẹ́ ẹ bá fẹ́, ṣùgbọ́n ń tẹ́ ẹ bá fọwọ́ ara yín fà, ẹ padà wá rí. Ẹ̀dá wa lágbára àti fọwọ́ fa nǹkan kan. Àṣetáàní ní gọ́ ti ẹ̀dá tí fi hùwà tí ọ̀dà. Àdúrà ilé yìí ni gbogbo wa lè máa ṣe lójoojúmọ́ pé àṣetáàní Ọlọ́run mọ̀mọ́ jẹ́ ọ̀rá yẹn nù iṣẹ́ wa, nítorí ká lè ṣiṣẹ́ tí àbọ̀ rẹ̀ ọ̀dà, nítorí pé gbogbo ògbà bàbá jísáyé ni ká máa rántí ẹ̀san. Ọ̀rọ̀ Ọlọ́run fúnra ara rẹ̀ sọ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam inú Alukurani tó sọ̀kalẹ̀ fún báyìí pé a'udhu billahi minash shaitani.